Hello everyone, welcome back to the channel Yoruba with TK. How have you been? I hope you've been taking good care of yourselves. I hope you've been keeping safe. This recording today, I would be addressing it particularly to the Yoruba tribe. This is not one of our lessons. It's just something about what happened back in our country, Nigeria, over the last few weeks. I've been so saddened by the turn of events that took place, the killings and everything that happened. So I just want to say something particularly to my Yoruba people about the way I feel about all what happened. So, and please, please, please don't think I'm promoting tribalism or no, am I being tribalistic? I'm not being tribalistic here. Just a word of advice to my brothers and sisters. All right, so this video today, like I said, is directed to the Yoruba people. So I would be speaking Yoruba in making this video. I will try to translate it, of course, not word for word, but I will translate it, just a summary of it, so you can feel me and understand what I'm saying. Okay. Àwọn Yorùbá sọ pé adìyẹ ò kí ń jẹ ìfun ara wọn. Níbi mélòó ní ilẹ̀ Ìgbò, ní ilẹ̀ Haúsá lẹ ti rí tí wọ́n ti ń sun àwọn ilé iṣẹ́? Lẹ ti rí tán? Wọ́n lè máa ṣe díẹ̀díẹ̀ ò, ṣùgbọ́n kò tó ti ìlú Èkó yẹn bí mo ṣe lérò, bí a ṣe rí. Torí mi ò mọ nǹkan tí ó jẹ́ káwọn èèyàn wa, gbogbo àwọn ogun àwọn ilé àwọn ká tiẹ̀ wo ti àwọn ọkọ̀ tí ìjọba rà sílẹ̀ pé kí wọ́n máa fi gbé àwọn èrò àwọn mẹ̀kúnnù, wọ́n tún lọ ń sun ìyẹn náà. Kí ló dé tí a ronú ní orílẹ̀ ní ilẹ̀ Yorùbá? Kí ló dé? Nísìnyí, ṣé àwọn ìjọba ní oúnjẹ ló ń jẹ ìrora gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, àbí àwọn mẹ̀kúnnù? Wọ́n sọ pé kí a fi ọwọ́ wẹ ọwọ́ ní ọwọ́ fi ń mọ́. Kí ló wá dé tá à ń jẹ ara wa lẹ́sẹ̀? Kí ló dé tí a lè ran ara wa lọ́wọ́ tó jẹ́ pé bí ẹni bí a ṣe máa ní ìpalára ni a máa ń wá? Ní òkè òkun náà, àwọn Yorùbá yìí náà ni ẹ máa rí tó yẹ pé wọ́n máa takora wọn, wọ́n máa ta ara wọn ní ọ̀pọ̀ bí àwọn baba ńlá baba wa ti ṣe, tó yẹ pé wọ́n ti tà wá lọ́pọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Ṣèbó yẹ kí àwa ọmọ ká dẹ́kun ìwà yìí ni? Kò yẹ ká tún máa rìn ní ọ̀nà yẹn, kò yẹ ká tún máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣe ló yẹ kí a ran ara wa lọ́wọ́, kí a ṣe ara wa lóṣùṣù ọwọ̀, kí a rí pé a gbé ara wa dìde ní gbogbo ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún ara wa ló yẹ ká máa ṣe fúnra wa. Ká máa wo ààrẹ orílẹ̀-èdè wa, ṣèbí nítorí pé ó fẹ́ràn àwọn èèyàn, àwọn èèyàn sọ pé àwọn ará ìlú ẹ̀ ló kó sí gbogbo ibi ipò. Mi ò sọ pé nǹkan tó ṣe yẹn nǹkan gidi ni, torí lóòótọ́ gbogbo èdè, gbogbo ẹ̀ka èdè ló yẹ kó fi sí àwọn ipò yẹn, ṣùgbọ́n ó kàn jẹ́ ká rí wípé gbogbo wọn, àti àwọn Ìgbò àti àwọn Haúsá o, wọ́n máa ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n àwa Yorùbá, kí ló dé tí àwa náà tí a lè fi ọwọ́ sowọ́pọ̀ fún pẹ̀lú ara wa? Nígbà tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa, tá a bá ṣe ara wa lóṣùṣù, nígbà náà ni a máa lè fi ẹnu kan bá àwọn ẹ̀yà èdè tí ó kù la máa fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, tí a máa fi lè gbé orílẹ̀-èdè wa ga. Àwọn òyìnbó a máa sọ wípé charity begins at home. Ó túmọ̀ sí pé ìṣe ilé ló ń gbéni déta. Tí a bá ti ṣe ara wa ní ọ̀ṣọ̀kan ní inú ilé, la máa lè wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn láti lè gbé orílẹ̀-èdè wa ga, láti lè tún ìlú wa ṣe, torí pé Nàìjíríà yìí tí gbogbo wa ni, kò gbọ́dọ̀ bàjẹ́. Yorùbá, ẹ ronú, ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ara wa lákọ̀ọ́kọ́, ká wá tún bọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà mìíràn láti lè jẹ́ kí ìlọsíwájú kó dé bá orílẹ̀-èdè wa. Ẹ jọ̀ọ́, ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ ṣe ara yín ní òṣùṣù ọwọ̀ kan. Kò jù báyìí lọ lórí ètò yìí lénìí. A tún ríra ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní agbára Ọlọ́run. Ó dìgbà.